A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbóhùn èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣẹ́kà. Odùduwà àti ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ti mọ̀ pé èmi, tí ó bá sí nǹkan pàtàkì kan, mi kì í jáde, ṣùgbọ́n nígbàkigbà tí bá ti rí àwọn nǹkan tó jẹ tí ń gbèsè tó jẹ́ kí gbogbo èèyàn gbọ́, àfi mo gbọ́dọ̀ gbé wá sétí ìgbọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ́ mọ̀ pé gbọ́dọ̀ gbé wá fún yín. Ara ẹ̀ náà ni mo tún ti wá gbé wá yìí, kí gbogbo wa ká máa fọgbọ́n bá lọ. Ó ní àwọn voice note kan tí mo mú wá tí mo fẹ́ jẹ́ kémi àti yín ká jọ gbọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ máa ń rò pa kórìíra ìyá Onítìrí ni. Ẹ máa ń rò pé bóyá a kórìíra Dúpẹ́ Onítìrí. Kò sẹ́ni tó kórìíra Dúpẹ́ Onítìrí o. Dúpẹ́ Onítìrí fúnra rẹ̀ ló kórìíra ara ẹ̀. Màá play àwọn voice note kan fún yín nísìn. Tí bá ti play voice note yẹn tó, máa díẹ̀ máa lọ. Àwọn ará bíi ti dá wàhálà lẹ́wọ̀, kódà wọ́n ti fẹ́ jáde báyìí. Tí bá ti play àwọn voice note yìí tán, màá panu mi mọ́. On plan coup, on plan coup against the Nigerian government. Wọn ò dẹ̀ mọ̀ pé coup kò ń ṣèkọ́ tẹ́nìkan kọ̀ máa jíjọ́ kan tó máa náà fẹ́ plan. Àwa Yorùbá Nation Movement, we are not planning coup. What we are planning is self what we are not even planning it, we are doing it. What we are doing is self-determination, which is globally recognized and is generally accepted by all government of the world. Self-determination is a right of every citizen and indigenes. It is a right. Bóyá Dúpẹ́ Onítìrí yóò mọ̀ yàtọ̀ láàrin self-determination àti coup, torí pé as far as I'm concerned, coup ni Dúpẹ́ Onítìrí plan. Kò plan anything that has to do with freedom. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Àwọn audio tí mo kó wáyìí, tí bá ti wá play ẹ̀ tán, tó bá jẹ́ coup ló ń plan, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé freedom ló ń plan, ẹ jẹ́ kí n mọ̀. Àwọn ará bíi wọ́n ṣà ń gbé gbogbo ọ̀nà láti lè make sure pé àjọ àgbáyé wọ́n prescribe Yorùbá Nation Movement as a terrorist organization, which we are not. Àbí ṣé gbogbo ìgbésẹ̀ wa látijọ́ yìí, ṣé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí, ṣó jọ ìgbésẹ̀ coup? No. But Dúpẹ́ Onítìrí àti àwọn failed politician kan, wọ́n ti fẹ́ sọ nǹkan tá à ń ṣe yìí, wọ́n ti fẹ́ sọ di coup mọ́ wa lọ́wọ́. Wọ́n ti fẹ́ sọ di coup mọ́ wa lọ́wọ́. Wọ́n ti fẹ́ sọ Yorùbá Nation Movement tá à ń ṣe yìí, Yorùbá Nation agitation tá à ń ṣe yìí, wọ́n ti fẹ́ sọ di coup mọ́ àwa tí a gbé dání lọ́wọ́, which we are not going to tolerate that. A ò lè lajú wa sílẹ̀ kẹ́ máa fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò lójoojúmọ́. Enough is enough. A ò lè lajú wa sílẹ̀ kẹ́ máa rán àwọn èèyàn wa lọ sí ẹ̀wọ̀n sẹ́wọ̀n sàn gangan. A ò lè lajú wa sílẹ̀ kẹ́ máa sọ àwọn èèyàn wa di aláàbọ̀ ara kan ní daily basis intentionally. Màá play àwọn audio kan fún yín. Audio yẹn tó márùn-ún, màá mú one after the other. Kẹ́ wá sọ fún mi, ṣé Dúpẹ́ Onítìrí ṣó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá àbí ó kórìíra ilẹ̀ Yorùbá? Torí ta bá ń sọ káwọn gullible follower kan kọ́ wọn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ara àwọn follower Onítìrí tí wọ́n ní làákàyè, wọ́n á máa sọ̀sọ́kùsọ jáde lẹ́nu. Nǹkan tọ́mọdé ò gbọ́dọ̀ máa sọ, wọ́n á máa sọ jáde. Now, ẹ bá mi pín program yìí kó lọ viral. Mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ̀ yìí.
Torí jẹun ló now, ẹ ṣe àwò, màá bẹ̀rẹ̀ audio yẹn one after the other, torí pé mi ì gbọ́dọ̀ rírù nǹkan báyìí kí wá ní mò ń dákẹ́. Tí bá dákẹ́, I will not forgive myself. Ah, ó mà ṣe o. Ṣé nǹkan tẹ gbé dání leléyìí tí ẹ wá sọ pé ọmọdé yẹmọ sá fún yín? Báwo lọmọdé yẹmọ ṣe ní sá fún yín? Nǹkan tẹ gbé dání yìí, ẹ̀wọ̀n àti ìparun ni. Ẹ mọyì èèyàn tí ẹ mọyì ọ̀dọ́ tẹ ti sọ di ẹlẹ́wọ̀n lórí pé wọ́n fẹ́ jà fómìnira, ẹ dẹ̀ sọ wọ́n di ẹlẹ́wọ̀n sọ gangan. Self determination is not done in this way. Ṣé kìíní yẹn charge? Self determination is not done in this way. Kẹ lọ máa yìnbọn pa àwọn ọlọ́pàá, kẹ lọ máa yìnbọn pa àwọn sójà, kẹ máa yìnbọn pa air force, kẹ máa yìnbọn pa navy, kẹ máa yìnbọn pa àwọn civil defence, kẹ máa yìnbọn pa Àmọ̀tẹ́kùn. Ẹ mọ̀ pé àwọn Yorùbá, ẹ mọ̀ pé àwọn èèyàn wa làwọn tẹ fẹ́ lọ máa yìnbọn pa yìí ni. Mo jáde lánàá, mo pariwo síta pé Dúpẹ́ Onítìrí ń kó ti fẹ́ bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní làákàyè, tí wọ́n mọ̀kọ́ tó ń ṣe, kọ́ bẹ̀rẹ̀ sí ní comment rubbish, wọ́n ń sọ nonsense jáde lẹ́nu bí pé mi ìmọ̀ nǹkan tí mò ń sọ. Now mo ti wá gbé audio evidence kan wá fún yín tó back gbogbo nǹkan tí mo sọ lánàá, gbogbo nǹkan tíya Onítìrí rán ya Kogi kó wá sọ síta. Mo ti wá gbé nǹkan kan tó back ẹ̀ up nísìn, tó confirm pé Dúpẹ́ Onítìrí ó mọ̀ nípa bí ìyá Kogi ṣe ní àwọn fẹ́ lọ máa pa àwọn ọlọ́pàá. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, ṣé báwọn ọmọ Yorùbá ṣe máa ń la ojúlẹ̀ rèé? Is this the type of leadership you want us to follow? Ìwọ tó kì ìwọ tó ń pariwo pé Chief Sunday Igboho la sọdọ̀ Ọlọ́run là ń tẹ̀lé ká fún ẹ support, báwo la ẹ fẹ́ fún ẹ ní support pẹ̀lú àpẹpẹ pẹ̀lú agenda burúkú tó gbé dání yìí? Kẹfẹ́ lọ máa waste life àwọn innocent people. Ka àwọn ọlọ́pàá tẹ fẹ́ pa yìí, ṣé mọ̀ pé yóò bá pọ̀ nu wọn? Kàwọn sójà tẹ fẹ́ lọ máa yìnbọn pa yìí, kẹ́ ẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá pọ̀ nu wọn ẹ́? Àti pé tẹ bá fẹ́ lọ in all way, is that how to go about it? Audio tẹ́ ẹ̀ release síta yìí, ó ṣò pé ẹ ní kankan ṣe ni, ẹ kò fẹ́ máa fẹnu dá wàhálà lẹ́yìn. Kọ̀pọ̀lọpọ̀ olórí burúkú yìí tí ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, tẹ bá gbọ́ e lásán, ẹ máa kálẹ̀ ni. Ẹ wà nílùú òyìnbó, ẹ ń fẹnu dá wàhálà lẹ̀ fún àwa tá wà nílé. Ìgbà tí wọ́n ń discuss kọ̀rọ̀ yẹn nu group, ẹnìkan ó ní bàbá kan, bàbá yẹn ní kí wọ́n ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí máa bọ̀ nílé kó wá nídìí wa. Kò sí kan tí Black Lion sọ sí bàbá yẹn tán, torí ọmọ pé mi wà ní group yẹn. Mo máa play àwọn voice note yẹn fún yín sìn. Kẹ̀wé Ọlọ́run bá mi gbà tí mo gbọ́ voice note yẹn pé so ó kọ́ dédé ń ẹ̀yìn èèyàn kẹ́ máa para yín, ó kọ́ dédé ń yìn kẹ́ máa para yín just like that. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Mo máa play voice note yẹn sìn, máa play voice note yẹn sìn yìí. Mo rí voice note yẹn, kẹ̀wé Ọlọ́run bá mi. Mo wò pé àà, ṣé àwọn ará bíi ṣé èèyàn ni wọ́n ṣá? Ṣé ẹ̀jẹ̀ dẹ̀ ń rọ̀nù lára wọn? Ìgbà tí mo gbọ́ voice note yẹn, mo dẹ̀ ń sọ fúnra mi pé ṣé ọmọ Yorùbá dẹ̀ làwọn ará bíi yìí? Ṣé mọ̀ pé mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé a ti kẹran mérò nínú struggle tá a wà? Mo máa ń sọ, èrò kan la need, àwọn èèyàn la need. Báwo lèèyàn ṣe máa fi ọ̀nà tó jẹ́ ọ̀nà òtítọ́ sílẹ̀, tá máa máa tẹ̀lé ọ̀nà ẹ̀yìn tí ìjọba ní kẹ́ẹ̀dọ́gbọ̀n máa pa wá díẹ̀díẹ̀? Evidence wà náà, evidence wà.
Kẹ́ jẹ́ kí kọ́kọ́ play fídíò ẹyọ kan náà, kí kọ́kọ́ play audio kan kẹ́ gbọ́.
Mo kí gbogbo ọmọ Yorùbá tàtà.
Ẹ máa gbọ́ o.
Mo tún padà wọlé lẹ́ẹ̀kan sí ni. Gbogbo àwọn ọmọ ọkọ tó ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá Nation, tó dẹ̀ dúró lórí òótọ́, tó dẹ̀ gbàgbọ́ pé òkè òdandan ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣe pàtàkì ni mo fẹ́ bá wa sọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òkè àwọn adelé wa ń bọ̀, wọ́n dẹ̀ máa wọlé lágbára Ọlọ́run, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ ìjọba láṣẹ Èdùmàrè, kò sí nǹkan tó máa yẹ. But nǹkan tí mo kàn fẹ́ ká kó yé wa ni pé jókà tí àwọn ìjọba for location 419 máa ń lò, tó dẹ̀ jẹ́ pé mo mọ̀ pé òkè òun ò lè ṣaláì má lo jókà yẹn.
Ẹ máa gbọ́ o.
Ẹ jẹ́ ká má ní lọ́kàn pé òkè o, wọ́n kàn déédéé máa juwọ́lẹ̀ fún wa very easily like that.
Ẹ máa gbọ́ o.
Jókà wọn yẹn wọ́n á kọ́kọ́ lò ó, but táwa bá ti mọ ọ̀nà tá a máa fi decode wọn, àti jẹ lọ lára wọn nìyẹn. A gbọ́dọ̀ decode wọn. Ọ̀nà tá a dẹ̀ máa fi decode wọn lélẹ́yìí, a gbọ́dọ̀ make sure pé ókè o, security wa tight, a tight security wa. Gbogbo àwọn warriors wa, gbogbo àwọn jagunjagun wa, àwọn ọmọ ológun wa kan wà ní ìgbáradì.
Ṣé ń gbọ́?
Digbí.
Ṣé ń gbọ́?
Tá bá kọ́kọ́ gbé, tí ìjọba 419 wọ́n bá kọ́kọ́ gbé gàràgàrà wọn wọlé, ẹ jẹ́ ká engage wọn.
Kọ́ ṣe kí
Tá bá ti lè engage wọn látàárọ̀ títí da 12 o'clock, àti jẹ lọ nìyẹn, àti win wọn nìyẹn, kò sí nǹkankan.
Ṣé ń gbọ́?
But tá bá ti yìnbọn sókè tí gbogbo wa disperse, ó ti di wẹ́sẹ̀wẹ́sẹ̀ nìyẹn o. So ọ̀nà mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká wà ní ìdúró ṣiṣẹ́, ẹ jẹ́ ká wà ní ìgbáradì. Èèyàn tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àáké o. Yorùbá Nation, oyin inú àpáta, àwa tá a dẹ̀ fẹ́ jẹ, má jẹ́ ká wẹnu àáké. Gẹ́gẹ́ bí ìyá mi, ìyá Kogi, ṣe sọ ní àná àbí ìjẹta, orí tó bá ṣe sójà ló ṣàfẹ́lẹ́fẹ́ ẹ̀ ṣàbalẹ̀, tó bá ṣe immigration ló ta fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ̀ ṣàbalẹ̀, ẹ̀ wọ́n wọ́n dànù sígbó ni.
Ṣé ń gbọ́?
Ẹ má kàn jẹ́ ká believe pé okay o, everything, gbogbo nǹkan tó dára come easy. Ilẹ̀ Yorùbá la fẹ́ gbà, àwọn adelé wa ló fẹ́ bẹ̀rẹ̀ ìjọba, ti gba ilẹ̀ wa bọ̀, káwọn adelé wa bẹ̀rẹ̀ ìjọba ní. So ọ̀nà ni mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká wà ní ìdúró ṣiṣẹ́, ẹ jẹ́ ká wà ní ìgbáradì 100%.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ má jẹ́ kó ìrùbà wá, because ẹ̀rùbà nǹkan tó máa fi mú wa nìyẹn. Tó bá ti lè ṣẹ̀rùbà wá, tá a bá ti sá lásán bí eléyìí, wọ́n ti wọn àwọn náà ti believe pé okay o, wọ́n ti kápá wa nìyẹn. But tá bá gbé gbàgbà wá, táwa náà bá gbé gbàgbà kò wọ́n lójú, tá a bá engage wọn, ọmọ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àwa ti jẹ náà, a jẹ lọ mọ́ wọn lára nìyẹn, rẹ̀ ti win, àti gba nǹkan tá a fẹ́ gbà nìyẹn.
Ṣé ń gbọ́?
So ọ̀nà ni mo fi bẹ̀ wá, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, láti wákàtí yìí lọ, láti àsìkò yìí lọ, láti ọjọ́ ìní yìí lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbára wa dì.
Ẹ tí gbọ́ kankan o.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbára wa dì. Mo mọ̀ pé àtìlẹ́yìn Ọlọ́run ó wà lẹ́yìn wa, because àtìgbà tí ìyá wa ti bẹ̀rẹ̀ sí rìnrìn àjò yìí ló ti ń bójú rere Ọlọ́run pàdé. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, títí táwọn adélé wa máa fi bẹ̀rẹ̀ ìjọba ẹ̀, a máa máa bójú rere Ọlọ́run pàdé ni. A ní ṣe láṣẹ tì lágbára ṣe Èdùmàrè, a dẹ̀ ní ṣubú dànù. Kò sí anybody wa tó máa bógun tó máa bá wàhálà yìí lọ. Gbogbo wa tá a dúró lórí òótọ́, tá a dẹ̀ ní ìgbà ní òmìnira 2022, gbogbo wa la máa wọlé lérí, gbogbo wa la dẹ̀ máa jọ jẹ́ ilẹ̀ ìfà ilẹ̀ Yorùbá láti Èdùmàrè. Ojú òní tì wá o, ojú òní tì wá, ojú òní tì wá. Gbogbo akitiyan wa, gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run á bá wa dé ládé láṣẹ Èdùmàrè.
Ẹ máa gbọ́ o.
Àṣe láṣeyọrí, àṣe láṣeyè. Ojú òní tì yá wa, because this woman have sacrificed a lot. Ṣé ti ìsọkúsọ táwọn olórí burúkú media ń sọ sí ìyá lára ló yẹ ká ní ká sọ ni?
Ṣé ń gbọ́?
Àbí gbogbo òṣì tó ní kálukú wọn ṣe ní ká sọ ni? Àbí ọjọ́ tí àwọn èèyàn fẹ́ jáde tán, àwọn máa máa gbẹ̀yìn àwọn agbẹ̀bẹ̀ gbẹ̀yìn bẹ̀bọ̀jẹ́ tá a máa lọ, ẹ má jáde o, ẹ má ṣe kíní o, ṣé ìyẹn ní ká sọ ni? But a mọ̀ pé one with God, majority ni wá o. Apọ̀jù wọn nínú ẹ̀mí, apọ̀jù wọn nínú ara. Mo dẹ̀ mọ̀ pé Almighty God will vindicate us, we shall triumph láṣẹ Èdùmàrè.
Ilẹ̀ Olómìnira Yorùbá Nation á lè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. So Ọlọ́run ni mo fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ sí. We have to form a formidable force tó jẹ́ pé okay òun, they will not be able to break through our system. Wọn ò ní lè wọlé sí wa lára. A dẹ̀ lè defend àwọn adelé wa tó jẹ́ pé okay wọn mọ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sẹ́nì kankan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilẹ̀ Olómìnira Yorùbá Nation á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá mi látòrí Black Lion, brother wa àgbà. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Àpáta ńlá nìyí. Anybody tó bá forí sàpáta bí eléyìí, ó máa fọ́nú afọ́ yágáyágá ni. Kò ní sú yín, kò ní rẹ̀. Ọlọ́run á máa sagbára dọ̀run. Ẹ̀yin ìyá mi, mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ilẹ̀ Olómìnira Yorùbá Nation á gbé gbogbo wa o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ire o.
Ẹ̀yin èèyàn mi, ẹ tí gbọ́ ọ̀kankan. Eléyìí tẹ gbọ́ yìí, ẹ tí gbọ́ ọ̀kankan. Nígbà tẹ́ni sọ̀rọ̀ yìí, ẹnìkan wá dá lóhùn pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, wálé wá lìdí wa. Ọba ní kí bàbá yìí mórí wá kó mọ́rùn wá kẹjẹ ń play nǹkan tí bàbá kan fi dá lóhùn. Bàbá yẹn náà ẹ ṣe ah ah, ó mà ṣe o. Ok, ẹ tí gbọ́ kan, voice note yapa tí mo máa play fún yín mo ń sọ̀rọ̀ yìí.
Ìwọ tó ń sọ̀rọ̀ pẹ́yì kankankankankan, mo fẹ́ kó wá sílé.
Ṣé ń gbọ́?
Ibi ọmọ, mo fẹ́ kó wá sílé. I don't like ìgbé kẹ́kẹ́ máa sọ̀rọ̀ lórí platform. Ìyàwó ló sọ sófin kí ẹnìkan ṣoṣo lè dàgbà country fún yàrá. Ẹ má tàn wá mọ́, ẹ má tàn àwọn ọmọ Yorùbá mọ́. Thank you.
Bàbá wa tẹ bá ló.
Bàbá tó sọ̀rọ̀ yìí, lára àwọn bàbá tí wọ́n jẹ́ backbone fún ìyá Onítìrí ni. Ara àwọn bàbá tí wọ́n jẹ́ backbone fún Dúpẹ́ Onítìrí ni. Ó sọ̀rọ̀ finally, ó ní ẹyẹ tán wà mọ́. Tẹ́ bá mọ̀ pé òmìnira kọ́kọ́ wà tẹ́ fẹ́ gbà fún wa, ẹ máa bọ̀ lé, ẹ jẹ́ ká jọ jìjà yẹn. Àbí ẹ kẹ́ gbọ́ bó ti sọ? Ó ní kó máa bọ̀ nílé. Kí ni bàbá yìí ṣe rí? Nǹkan kan ni mo later find out. Mo find out pé àwọn people yìí de káyé wọn ti bàjẹ́ débi pé anybody tó bá ń sòótọ́ báyìí, òun lọ̀tá wọn, ṣùgbọ́n ẹni tó bá ń parọ́ fún wọn, òun ló nífẹ̀ẹ́ sí. Wọ́n á dẹ̀ retí pé káwọn gbọ́ right answer. Ìwọ tó fò tọ́lẹ̀ tó lọ bá rọ́, wàá dẹ̀ máa expect pé ẹni tó ń parọ́ kò fẹ́ ròótọ́. Oníkòfẹ́ Dáre Fátókun, oníkòfẹ́ ayé rẹ̀ sì máa padà bàjẹ́ pátápátá. Ọmọ bàbá Dáńkánò, àgbàlagbà yahoo. Dáre Fátókun, sórí kọ̀rọ̀ tiẹ̀ kò lè jọ mí lójú, torí pé kí ni mo tiẹ̀ fún ẹ lá attention sí? So bí mo ṣe ń sọ lọ, ẹnì yẹn sọ̀rọ̀ gan, ó ní ẹ̀ ń parọ́ fún wa, ẹ wá kẹ wá lead wa, and that is the fact. Ẹnìkan wá ń sọ pé ẹ pẹ̀lú adúlù iṣẹ́ tí ìyá yìí ti ṣe, ṣé àwọn ọlọ́run tún máa wá jáde fún wa? Tí ó bá ń ṣe pé ẹ gọ̀, ẹ mọ̀ pé jí physical jíjáde gangan níṣẹ́, kó má sí document. Táwa èèyàn bá ya sí gbòòrò, ìjọba máa sọ̀kọ̀ kábọ̀síbọ̀sí. Ẹ̀yin sọ pé ẹ ní document lọ́wọ́, ẹ ṣe wá lead àwọn èèyàn, kẹ wá lead. Àbí èló tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ gbogbo yín mean good, èló lẹ máa fi ra ticket? Tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ní document tó back yín up, ẹ sáfẹ́ bá yé gbogbo àwọn ọ̀dọ́ jẹ́. Tẹ́ bá lọ wo kólóyìn burúkú ọmọ àlè tó ń pè ní Dáre Fátókùn yìí, kẹ́ máa rí pé yà ń jẹ́ suffering and smiling. Ẹ jẹ́ kí n tún play, kí n play voice note kejì. Ó pọ̀ o.
Ẹ jẹ́ ká máa ní lọ́kàn pé okay o, wọ́n kàn déédéé máa juwọ́lẹ̀ fún wa very easily like that.
Ẹ kẹ má rush.
Yes, a kú ojúmọ́ o, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun.
Kẹ máa bọ́ ṣe ń tanra wọn.
Yorùbá. Ọmọ Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, Yorùbá bàbá ìyá mi.
Ṣé ń gbọ́?
Mo kí gbogbo wa pátápátá. Bàbá wa tí mo gbé ọwọ́ lé àtẹ̀jíṣẹ́ yìí, ah, orí yóò mà ní burú.
Ṣe ń gbọ́ ṣe ń tanra wọn?
Orí yóò ní dà.
Ọpọlọ yóò ní jọba.
Wọ́n máa ń tanra wọn gan.
Ohun akẹlẹ́nu yín
Ṣé ń gbọ́?
Àwọn tí mò ń fẹ́ rèé, mo ti gbá yín mú bàbá, mo ti gbá yín mú báyìí o. Irú àwọn ohun akin báwọn yẹn jọ wọ́n pọ̀ nínú ilé yìí. Ẹ jẹ́ ká máa gbórí wọlé báyìí, ká máa gbé orí wọlé báyìí, torí pé mo gbàgbọ́ nínú action. Action kì í ṣe pé ká kàn sọ̀rọ̀ lásán. Bẹ́ẹ̀ ni, mo gbàgbọ́ nínú ká gbé, ká mú iṣẹ́ yẹn ṣe gidi gan. Ẹ wo bí màmá ṣe mú iṣẹ́ yẹn ṣe, wọ́n ṣe ń ṣe tààrà pẹ̀lú gbogbo àwọn àdúgbò pátápátá. Bàbá wa Black Lion, ẹ wo wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun. Ẹ̀hẹ́n, bàbá tó tún sọ̀rọ̀ yìí, ah, mo ti kọ́kọ́ gbọ́ ìtàn kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan ṣáájú, wọ́n tún tún sọ mí ilé ìtàn tó sọ yìí náà tó wá ní agbára. Àwọn nǹkan tẹ̀lé fẹ́ rèé. Ọmọ akin kì í ṣojo, ọmọ akin kì í sáṣẹ̀, ọmọ tó ẹni tó máa jagun ṣẹ́gun kì í sá fógun. Àwọn ìran àwọn tó bá sá fógun, irú wọn kì í ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀rẹ́ tàn jẹ?
Dùn bí mo ṣe ń gbọ́ ohùn yìí.
Ẹ máa gbọ́ o.
Mo fẹ́ gbọ́ rèé.
Kẹ́ ẹ̀ tí ì gbọ́ kọ̀ọ̀kan.
Yàtọ̀ sí àwọn ọmọ ojo, àwọn ọmọ ojo, ó ti di ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ táwa ti jáde síta, ọwọ́ tẹ̀ wá lọ́wọ́ nìkan nínú ẹ̀, a lọ àtúnjáde àbọ̀. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ sì wà lójú iṣẹ́.
Ṣé ń gbọ́rọ̀?
Ó dìgbà tí ìjọba abẹ́lé bá tó gbórí wọlé. Bẹ́ẹ̀ ni, no retreat, no surrender. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá ńlá bàbá tẹ́ wà lórí ìkànnì yìí.
Ẹ máa gbọ́ o.
Ńlá yà yìí.
Wọ́n máa ń tanra wọn gan.
Àjẹkù ẹ̀yin alágbára tí kì í ṣalágbára ẹnu lásán, ẹ̀yin alágbára tí kì í ṣe àgbá òfófó tí kàn ń tí ń gbogbo lásán, ẹ̀yin alágbára lápò, ẹ̀yin alágbára lóhùn, ẹ̀yin alágbára nínú ara àti nínú ẹ̀mí, ẹjọ́ ẹja fojú hàn ní orí ìkànnì, ẹjẹ́ àjọ fojú hàn, kájọ dára wa mọ̀, ẹjẹ́ àjọ dára wa mọ̀.
Kẹ́ ẹ̀ tí ì gbọ́ kọ̀ọ̀kan o.
Ẹni bá tó gbangba sùn lọ́yẹ́, ọ̀sàrè òmùwẹ̀, ẹni tó bá mọ̀wẹ̀ ni kó ká lọ, ẹni tí ò bá mọ̀wẹ̀ kó padà. Ojú ogun là ń lọ.
Ṣe rí wọ́n ṣe ń tanra wọn?
Kéwọ̀ ọjà ó para mọ́ ni. Ẹjọ́ tó yọ náà, ibi ń tá fẹ́ ṣe yìí, ilẹ̀ Yorùbá wa tá a la fẹ́ gbà tá a lè ti gbà yìí, ojúbọ̀rọ̀ kọ́ ló fi ń gbọmọ lọ́wọ́ èkó wọn bí bàbá yìí ti sọ lẹ́ẹ̀kan.
Kẹ̀yìn mọ̀ bẹ́ẹ̀ sọ pé bàbá Akíntóyè ti slow jù.
Ká tó gbà kúrò nínú èèsàn rẹ̀, ó ní agbára, ó ní agbára. Ṣùgbọ́n ìjọba 419, àwọn tó gbójú gbóyàwó làwọn lè pa ẹ̀kọ́ lójúgun ara wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dájú ni, ọ̀dájú ni wọ́n. Ọ̀dájú ló lè pa ẹ̀kọ́ lójúgun ara ẹni bá lè fi àdá ṣá rẹ̀ ẹ́.
Ṣé ń gbọ́rọ̀?
Kò kí láti fi àdá ṣá ọmọ ẹlòmíì. Ẹjọ́, ẹjẹ́ amúra tán láti gbára wa, ẹjẹ́ amúra tán láti gbára wa. Ẹnu ò ṣe é gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ̀rọ̀. Ṣé ẹni bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ṣe ló dàbí ẹni pé kó jẹ́ pé ọ̀la ni, kó jẹ́ pé ọ̀la ni.
Ṣé ń bá wọn wèrè?
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ pé ọ̀la ni.
Ẹni tó ń sọ̀rọ̀ yóò sí Nàìjíríà o.
Màmá kan náà tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ah, ó máa ṣe o.
Màmá yẹn ní ìsọ̀rí ìsọ̀rí, ládùúgbò sádùúgbò, ní woro sí woro, ká má máa ṣẹ̀ṣẹ̀ sọ pé ibì kan láti fẹ́ lọ pàdé, kí gbogbo wa ó tún jáde ní street street by street tá a bá wà, ká tún jáde kí wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tó jẹ́ pé Yorùbá là ń sọ lẹ́nu, ẹ jẹ́ ká affect wọn positively ní àdúgbò tá a bá wà, ká jẹ́ kí wọ́n dà mọ̀, ká jẹ́ kí wọ́n mọ̀, ká túyáyá, ká túyàyà ní ìgbà tí àsìkò bá tó, tí ìpè bá dó, tí màmá bá fún ìpè fún wa pé ká jáde, tí àwọn bàbá wa Black Lion kan bá fún ìpè fún wa pé ká jáde, pé àsìkò ti tó.
Ẹ jáde kẹ lọ.
Yes, ẹ wo nǹkan tí bàbá yìí sọ ní ìsìn, mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn dáadáa. Bàbá yẹn ní strategy tí ìjọba location 419 kan lò, òtítọ́ ni. Wọ́n ní logic ní ìtọ́jú mi lọ. Wọ́n ti mọ̀ pé a máa ń bẹ̀rù gan-an, wọ́n ti mọ̀ pé a máa ń bẹ̀rù. Tá a bá ti lè gbóhùn bàbá yìí, a máa fọ́n ká ní kálukú wa máa ẹni orí yọ ọ́ dilé ni. Bá a ti máa fi ń ṣe nìyẹn. Àwa akẹ́kọ̀ọ́ kan la kàn máa ń dúró ló jẹ́ kọ́wọ́ máa ń tẹ̀ wá torí pàápọ̀. Bẹ́ẹ̀ ni ní ọwọ́ wọn fi máa ń tẹ̀ wá torí pé àpọ̀. Tọ́ bá ti lè mú yàn, tọ́ ti lè mú yàn lára wa báyìí, àwọn yòókù ń sá lọ nìyí, àwọn yòókù ń sá lọ nìyí, torí bá a nígbàgbọ́ nínú ara wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó nígboyà, Ẹ jẹ́ fojú hàn lójú nínú ilé yìí.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ jẹ́ àjọ fojú hàn, ẹ jẹ́ àjọ fojú hàn. Ẹ ń tà ń sọ yìí kì í sọ kì í àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Ẹ jẹ́ àjọ múra tán yányán pátápátá láti gbára wa kúrò ní oko ẹrú yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí àwọn èèyàn wa tó ń bọ̀ lẹ́yìn. Yóò dá fún wa o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ah, lágbára Ọlọ́run, gbogbo tá a nílò pátápátá ní ti owó ní ti material things pátápátá, Ọlọ́run á pèsè ẹ̀ fún wa lágbára Ọlọ́run.
Ẹ tí gbọ́ kankan o.
Ọlọ́run tó Àwọn tó ti gbà á ṣáájú, tó gba orílẹ̀-èdè Israẹli fún àwọn ọmọ Israẹli, tó gba ilẹ̀ Kẹ́nánì fún àwọn ọmọ Israẹli, ah, yóò gba ilẹ̀ tiwa náà fún wa.
Ẹ tí gbọ́ kankan.
Bẹ́ẹ̀ ni yóò gba ilẹ̀ wa fún wa pátápátá lágbára Olódùmarè, lágbára onílẹ̀. Àwọn tó nílẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n tì wá lẹ́yìn, wọn ò ní tì wá lójú, ọkàn wa balẹ̀. Mo kí bàbá wa mú àdáda lẹ́ẹ̀kan sí i, mo kí yín o. Ah, ah.
Eléyìí tó ń sọ̀rọ̀ yìí kò sí Nàìjíríà o, ṣùgbọ́n ó lè lo ẹnu dídùn láti fi ti àwọn èèyàn síta. Ṣe bẹ́ gbọ́ voice note tí wọ́n kọ́ play? Ìyẹn ní táwọn bá ti jáde, táwọn ọlọ́pàá bá ti yìnbọn, káwọn dá wọn lóhùn, káwọn náà yìnbọn tàwọn, káwọn engage. Táwọn bá ti jọ jà látàárọ̀ di 12 alẹ́, ń kó ti tán. Ṣẹ́yìn bọ́ ṣe ń tọra wọn? Ṣé wọ́n ní nǹkan tó lè fi face Nàìjíríà fún ordinary one hour? Ẹ dúró náà, are these people normal? Gbogbo nǹkan tẹ̀ ń sọ jáde tó jẹ́ pé ẹnu lásán lẹ ní, tó bá tiẹ̀ wá jẹ́ pé òótọ́ ni ẹ ti ra àwọn weapon, tẹ ti ra bomb, tí ẹ ti ra bọ́n, tẹ ti ra gbogbo ẹ̀, kí lẹ fẹ́ ní tó fẹ́ tó nǹkan tí ìjọba Fúlàní ti ní, weapon táwọn Fúlàní government ń kó jọ for the past 60 years? Ẹ̀yin ara bí nǹkan wà sórí social media, ẹ kò fẹ́ máa já pátá ẹnu, ẹ ṣàfẹ́ kọ́ prescribe as terrorist. Ọlọ́run dẹ̀ ṣe pé a lot of ìgbà láti jáde tàti jẹ́ káwọn national community mọ̀ pé Yorùbá nation don't know anything about nǹkan tí ẹ̀ ń ṣe, torí pé lórí burúkú ni yín, ẹnu lásán lẹ níbi ta jàkàrà. Kẹjẹ tún play voice note mi kí ẹ tún gbọ́, kẹrí pé àwọn ará bíi ẹranko lásán lásán ni wọ́n. Ọkọ̀ fẹ́ máa fẹnu dá wàhálà lẹ̀. Nǹkan tẹ́ ẹ lè ṣe lógún ọdún, nǹkan tẹ́ ẹ jẹ́ ẹ máa pera yín, nǹkan tẹ́ ẹ lè ṣe in the next 100 years, kẹ́ ẹ máa sọ pé fẹ́ ṣe lè ní lè ní. Kẹjẹ tún play voice note kan fún yín.
Iṣẹ́ ẹnu lẹ̀ lọ, àsìkò ẹnu, àsìkò ẹnu ọ̀tọ̀, àsìkò iṣẹ́ ló délẹ̀ báyìí.
Ṣé ń gbọ́?
Nǹkan méjì la ní lásìkò báyìí.
Máa gbọ́.
Àsùnwọ̀n òmìnira àkáǹtì kò tí ì kún rárá o. Ẹ jẹ́ ká túbọ̀
Ṣàyẹ̀ owó lè wà áfítà.
Ní tí wọ́n
Kẹ bá mi pín kínní ìkó lọ viral, ẹjọ́ tó yọ lọ, ẹ bá mi pín.
Ṣe ní tọ́rọ́kọ́bọ̀ tá à ń dá síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká túbọ̀ tiraka, ká tún dáa, ká túbọ̀ dá wọn sí.
Apààyàn ni àwọn arábì, apààyàn ni wọ́n. Wọ́n dọ́gbọ́n dí nọ́mbà wa kù ní. Share, share, share. Kẹ bá mi share information yìí kó lọ viral tó yọ lọ́rùn. Wọ́n ti fẹ́ jáde báyìí báyìí, so wọ́n ti fẹ́ pa àwọn èèyàn wa nílé. Wọ́n fẹ́ dọ́gbọ́n tì wọ́n jáde. Tó bá ti wá tì wọ́n jáde, wọ́n á máa fi dí nọ́mbà wa kù.
Ká sọ ọ́ lẹ́ẹ̀mejì, ká máa mú ìpamọ́ ẹ̀ lọ sínú àsùnwọ̀n òmìnira àkáǹtì.
Ó mà ṣe o.
Ìyẹn ìkan. Èkejì, ẹ wò ó, ẹni bá mú oògùn ṣe, oògùn gidi tó dájú, tó jẹ́ ewé tó jẹ́ gidi, kí wọ́n já ewé, kí wọ́n já egbò, kí wọ́n pò pọ̀. Ẹgbẹ́ àpò kẹ́míkà, ká po kẹ́míkà pọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ò bínú sí o. Ọlọ́run ló dá ewé àti egbò fún ewé àti egbò ni kájọjọ sòótọ́ ọ̀rọ̀, kọ́rọ̀ kọ́rọ̀ tán lẹ̀. Bẹ́ẹ̀ ni, kájọ sòótọ́ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ tán lẹ̀. Ewé àti egbò, ẹ kó ewé àti egbò jáde. Ẹ wò ó, ẹ tó bá mọ iṣẹ́ oyin, mo wo clip kan tí bàbá wa Black Lion tó jù sórí platform lọ́dún ní àsìkò occupy, nígbà tí àwọn
Ẹ bá wa share kí ni kó lọ viral.
Bóyá ní Kogi State ni,
O, ẹ jáde o, ní ẹ jáde o, ẹ jáde o, ẹ jáde o, tá à ń pariwo lójoojúmọ́ yìí la. Ìyá mi tó sọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ máa máa sọ, ẹ̀ ní sọ̀rọ̀ kan láì.
Ṣe rí, one thing concerning these people is wọn ò kí ẹ̀ nípa ẹ̀mí àwọn èèyàn. What they are just after ní pé bí wọ́n ṣe máa pa àwọn èèyàn ń kẹ́ máa gbọ́ wẹ́sì.
Sọ ẹ̀ ní sọ̀rọ̀ kan láì. Ìyá mi tó sọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ máa máa sọ, ẹ̀ ní sọ̀rọ̀ kan láì. A máa rí yín bá ewé ńlá yóò ní padà rú wẹ́wẹ́. Platform tá a wà yìí, mo rí pé ókè o, platform ọ̀rọ̀ sísọ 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 ni, but ta níbi a fẹ́ ṣe òótọ́ ọ̀rọ̀, a dẹ̀ fẹ́ ṣe òótọ́ pẹ̀lú ara wa ni. A need the boku talk, we don't need to talk much. Ìjọ̀rọ̀ mi ò yé yín mà? A need àti sọ much. Action la need ní level tá a wà yìí, either we like it or not.
Ṣẹ̀gbọ́, action làwọn
Ní ká sọ̀rọ̀ látàárọ̀ títí di ọdún tó ń bọ̀, àwọn èèyàn ní já, àwọn ọmọ Yorùbá ò ní jáde o. Ẹ má kàn jẹ́ ká build the castle wa rí ẹ̀ bọ̀ àwa.
Báwo làwọn èèyàn ṣe máa jáde? Ẹ mọyẹmí àwọn èèyàn tẹ tí ẹ ti fi ṣòfò ní. Ẹ mọyì àwọn ọmọ òmìnira yín tó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Ẹ mọyì ọmọ òmìnira tí wọ́n tó ti kú nítorí ẹ̀tàn tẹ̀ ń tún àwọn èèyàn yìí tẹ́ẹ̀dẹ̀ rí kankan ṣe sí up till now. Mad people all over the place.
Péréte tá a wà nù ìkànnì yìí, tá a lè rí kó ọmọ ọkọ ni wá, àwa gan fúnra wa ní ká form formidable force yẹn tó jẹ́ pé òkè, at the end of the day, ẹ jẹ́ ká ní nǹkan tá a gbà ní tó jẹ́ pé òkè o, anything tá a bá ṣe, àṣegbé ni.
Ṣé ń gbọ́?
Bọ̀dà báyìí ń bìbí pé ókè o, ẹ jáde o, ní ẹ jáde o, ẹ jáde o, ẹ jáde o, tá a pariwo lójoojúmọ́ yìí la fẹ́ wà ní. Àìmá máa pariwo yẹn ni o. Ọmọ Yorùbá, wọ́n ti forí ọ̀dọ́ wa, wọ́n ti forí wọn gbá pààrọ̀. So ó dìgbà tílẹ̀ wa bá dé, ká tó ká tá bá táwọn adélé wa bá bẹ̀rẹ̀, ká tó lè rí wọn jáde.
Ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ lẹ́ ń ba ṣe bá Akíntóyè jẹ́.
Bọ̀ lẹ́kùn tá a wà yìí, wọ́n ní tí gbá bá dojú dé àṣì, tí ò bá ṣe sí àfọ̀dànù. Ọlọ́run fi bẹ̀ wá àkọ́tà ìbílẹ̀ lókè òmìnira ó jẹ wá lógún. Let us form a formidable force, ká ti àwọn adelé wa lẹ́yìn. Bọ̀tà báyìí bí ní ìgbókè o, 1 million ọmọ Yorùbá kan fẹ́ jáde níbi kan, a máa máa dúró náà ni. Bọ̀tà àbájú péréte, ẹ jẹ́ ká wọ́n ní nǹkan tá àgbà fi ń jẹ̀kọ́, abẹ́ ewé ló wà.
Lóòótọ́.
Tí nǹkan tá àgbà fi ń jẹ̀kọ́ yẹn tó bá mú wà lọ́wọ́ wa, at the end of the day, a máa ṣàṣeyọrí lórí ẹ̀. So Ọlọ́run fi bẹ̀ wá.
Really?
Àsìkò yìí kọ́ là ń appeal pé ẹjọ́ ẹ jáde, ẹyẹ kìíní. We don't need to appeal to anybody. Anybody tó bá fẹ́ jáde á jáde. Àwọn ọmọ ikọ̀ ilẹ̀ Yorùbá tí òun sọ ọmọ àlè wọn á jáde. Ẹ jẹ́ káwọn ọmọ àlè tilẹ̀kùn mórí. Ọmọ ọkọ ló ń joyè ilé sọmí lọ́mọ àlè ń jẹ.
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè?
Sọmí dùdùdùjọyè ilé sọmí dùjọyè lọ, ohun ọmọ àlè nìyẹn. Ọmọ ọkọ ló ń joyè. Tó ọ̀nà mo fi bẹ̀ wá, ẹ̀tọ́ wa ní ọ̀rọ̀ Yorùbá nation.
Ẹ̀ tí gbọ́ kankan o.
So ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó dìde. Káwọn ọmọ àlè tilẹ̀kùn mórí. Ilẹ̀ Yorùbá nation á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àwọn tó bá máa jáde á jáde, bọ̀ ẹ jẹ́ ká make sure pé a ní nǹkan tá gbà ní adẹ̀ tó tán.
Kàwọn tí ẹ lọ sọ̀rọ̀ fún kọ́.
Ọ̀rọ̀ yọ ẹ location 419, wọn fojú bọ̀rọ̀ bọ̀mọ lọ́wọ́ ìkùrọ̀. Ó yé ìyá wa tó fi sọ fún wa pé if there is any need to defend ourselves, we have to defend ourselves. Ó yé wọn, wọn kò gbúdọ̀ fi gbogbo ẹnu sọ fún wa pé ẹ lọ bá wọn jà, ẹni rọ ọ̀rọ̀ akínìyà sọ fún wa bẹ́ẹ̀ yẹn. Then we have to digest it. Àwa fúnra wa la mọ̀ pé okay o, when we are going, we have to defend ourselves, then we have to get the adelé that we are protecting. Ọdún ọ̀hún fi bẹ̀ wá. Ọmọ ọkọ lọ̀rọ̀ yìí bá wí o, kò bọ́ ọmọ àlè wí. Àwọn ọmọ àlè tilẹ̀kùn mórí, ọmọ ọkọ ẹ jáde síta. Anybody tó bá dẹ̀ wá ríra pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni, ó máa jáde. Gbogbo oníkálukú oníkálukú dẹ̀ máa wà ní ìgbà
Á jáde, àwọn akó àbíbẹ̀kọ̀.
Ìdágìrì ayé kan ò ní dára nílẹ̀ Yorùbá yìí.
Ẹ tí wàá gbọ́ ilé yìí náà.
Mo kí ẹ̀yin bàbá wa tẹ̀sí ń sọ̀rọ̀ látẹ̀kùn àtàwọn màmá wọn bẹ̀rẹ̀ nínú ìkànnì pé ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni wọn. Mo kí gbogbo yín o. Bó ṣe káwọn bàbá alára lọ ṣe sọ, òótọ́ lẹ sọ.
Ọ̀rọ̀ táwọn daddy wa sọ.
Káwọn voice note tẹ́ ń gbọ́ ẹ̀, voice note èní today, Tuesday, Tuesday 4, 2023.
Ọ̀rọ̀ tá a nídìí lórí Yorùbá ọ̀nà kò ń ṣe ọ̀rọ̀ bí kò ṣe pọ̀ rárá. Wọ́n ní tí ọba téèyàn bá sún ewúrẹ́ kò kiri, abojú ẹ̀ fún wọn. Àwọn pípì ti sún wa kò kiri, ó di dandan pé eléyìí tá a fẹ́ jáde kó má Fà tó jẹ́ pé nígbà tó ní kọjá àgbélógúnlógún ní ọkọ̀ fà tó ní jẹ́ wà kọ̀ọ̀kan, àwọn mélòó èyí mo rí nígbà yẹn ní governor office, àwọn mélòó là wá?
Ṣé ń gbọ́rọ̀?
Bóyá la tó 1,000. Èmi ò jáde níjọ́ tó jáde, ṣùgbọ́n ọjọ́ kejì mo wá, ọjọ́ kejì mo wá ní ọlọ́pàá mú tí mo wọ báwọn fẹ́ẹ́ gbọ́dọ̀ àwọn máa lọ.
Ìjọ́ kejì tó ń wá lọ́lọ́pàá mú.
Ìjọba tó bá dábí tó máa gbọ́n lè pé kí ló dé.
Wọn ì tí mú ẹ, o sì máa padà sẹ́wọ̀n yẹn kọ́lẹ̀.
Tó wọn dájú gbà ń kọjá lọ ń tèmi. Mo dẹ̀ tó sáà nì wọ́n wo gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ bó bẹ́ẹ̀ wọ́n máa ṣẹ́tù pé kí n náà lè tó padà wá dápọ̀ mọ́ mo pé kò ṣẹ́tù. So ẹni tó bá ní oògùn àyà, tó ní oògùn àyà o, kò ní dáyàn o. Ìjáde tá a fẹ́ jáde lélẹ̀ yìí, wọ́n ní èkíní akọṣu, èkejì akọṣu, ẹ̀kẹta tá a fẹ́ jáde àti ẹ̀fẹ́ fún mi.
Ṣé ń gbọ́rọ̀?
A gbọ́dọ̀ tún jáde lé.
Àná àwọn ará bíi coup ló ń plan sẹ́.
A gbọ́dọ̀ jáde lé.
Káwa ọmọ Yorùbá ò dẹ̀ fọwọ́ sí coup.
Lórí báwọn bàbá ṣe sọ pé tó bá máa jáde, àwọn àjọ fẹ́ kọjá lógún òjò lọ́mọ.
Wọ́n fẹ́ bá àwọn ṣẹ́ táwa ti ṣe sẹ́yìn jẹ́, kò dẹ̀ possible.
Méjì Méjì lọ́rọ̀ já sí.
Kẹ́ ẹ̀ lè bá ṣẹ́ wa jẹ́.
Tó bá mú peace wá àfi peace bá wọn o, ṣùgbọ́n tí peace ò bá ti dé, tó bá jẹ́ pé omi tẹ̀ jáde tó lọ́wọ́ àwọn mú peace wá kí tó pọ̀ dájú wọn ò ní mú peace wá láéláé. Gbogbo alamọ̀ pé ìjọba burúkú orílẹ̀-èdè táwa yìí, orílẹ̀-èdè ọ̀dájú ni wọ́n, orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti ń jìyàn pé ń jẹun ni èèyàn lọ́ fi ń yùn, èèyàn lọ́ fi ṣe àwọn ọmọ kókó òdùn lójú aláboyún ẹ tí wọ́n lè lórí màlúù tó fi dépò tẹ́lẹ̀ tí wọ́n dé sẹ́nẹ̀tì, wọ́n dé kíní yẹn, aláboyún wọn kọ́ lọ́wọ́ aláboyún pé àwọn òwe babaláwo ló ń ṣe kẹ́yìn fún wọn. Ṣùgbọ́n èmi tẹ̀ nígbà wípé ẹ̀tọ́ náà dásẹ́ tí kò lè mọ̀ tí ì dá èmi mọ̀ gbogbo aláwọ̀ alágbára tí wọ́n ṣe agbára fún wọn, tó ń ṣiṣẹ́ fún wọn, wọn ò tí ì lágbára táwọn Egypt. Ọlọ́run pa agbára Egypt ń tọ̀ ọ́lá Egypt ò lè mọ́ pẹ̀lú agbára wọn náà dẹ̀ ṣe máa pa gbogbo alágbára tí ń bẹ̀rẹ̀ fáwọn yìí òun ló fẹ́ fáwọn àyè wọn nìyẹn táwọn tí ìjọba yọ fọ́sẹ̀ aṣọ ni tó èmi mọ̀ pé wọn ò ní ìgbàlérò wa so táwọn náà bá fẹ́ làwọn náà lọ lẹ́rọ̀ àmì lọ jáde tó bá jáde lọ́ba fẹ́ lọ jẹun kẹ ọ̀rọ̀ jẹun fẹ́ lọ pílẹ̀ sáà lọ lé lélẹ̀ tàbí jáde wọn náà jẹ́ ká máa wọlé ẹlẹ́ka tàbí jáde àwọn jáde lè full force. Ẹni tó bá ń kó wa kì í ṣe èèyàn rẹpẹtẹ ló gbà. Àwọn máa sọ wọn ní èèyàn mẹ́jọ ló gbà ló gbà náà. Àwọn tó bá jẹ́ dágẹ́jẹ́ tọ́tọ́tọ́ ní agbára wọn ní nǹkan àlùmọ́nà bàbá lọ́wọ́ ọ sọ fọ́jú wa lọ́jọ́ náà ìná jáde o, ìná jáde torí ẹ̀tọ́ mi, torí ìyá yìí tó gẹ́ ẹ̀wọ̀n gbogbo ọ̀ṣẹ́ ń lọ lórílẹ̀-èdè táwa ní gbogbo ẹ̀kọ́ bàjẹ́ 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 sí i nítorí Ọlọ́run fẹ́ pa Nàìjíríà. Àwọn ọmọ tó sẹ́bẹ̀ àwọn òní kí Nàìjíríà bàjẹ́, Nàìjíríà kò sí mọ́.
Káwọn ìyá tó ń sọ̀rọ̀ yìí, tó bá gbọ́ ee, kẹ máa rẹ́sẹ̀ wọn tá máa kan ìpàkọ́ wọn, ẹnu kẹnu orí burúkú ni gbogbo wọn ní. Ẹ̀dẹ̀ ń tán àwọn èèyàn, ẹ̀ ń tán àwọn èèyàn, for Christ crying out loud. Ẹ jẹ́ play voice note tẹ́lẹ̀ náà kẹ́ gbọ́.
Bàbá Gẹ́gẹ́ ojú olè àgbàyà ní, mo mọ̀ yín dáadáa, olè àgbàyà ní.
Now, nǹkan tó mú voice note yìí wá, màá sọ fún yín. Nǹkan tó mú, ó ní voice note kan tí mo fẹ́ play nísìn, ti Black Lion ni, tó fi dá bàbá kan lóhùn. Bàbá yẹn ló sọ pé ẹ̀yin tẹ́ ń tì wá yìí, ẹ̀yin náà máa bọ̀ lé kájọ wá jà. Ìgbà tí Black Lion máa dá lóhùn, ó ní kó lọ mọ́ wá, kò tẹ́ bí káwọn fẹnu sọ, kò kẹjẹ ń pílẹ̀ kẹ gbọ́.
Bàbá Gẹ́gẹ́ ojú olè àgbàyà ní, mo mọ̀ yín dáadáa, olè àgbàyà ní. Gbogbo wa náà tọ́jú ń kọ́ ọ̀kadà tó gba owó, olè àgbàyà ní. Mo mọ̀ yín dáadáa, bàbá Gẹ́gẹ́ ojú lórí burúkú ẹ̀dá ni. Èyí tẹ̀ ń bá yín jẹ́, tẹ̀ ń bá lè Yorùbá jẹ́ ni. Pẹ̀lú gbogbo ọ̀kadà tó jí títí títí tó ń gbà lọ́wọ́ àwọn yẹn tí wàá ti sọ́ọ́ tó máa lẹ́yìn ṣé ni wọn.
Kò ní dáa fún ẹ, Black Lion. Black Lion, kò ní dáa fún ẹ. Kò ní jẹun tó dáa kí wọ́n lánú gbàgà. Bàbá yẹn àtàwọn Sunday, wọ́n gbá ọ̀kadà, ó gba kinní kan, wọ́n gbagbá. Bàbá tí wọ́n sọ yìí, ṣé ó déwájú Ìgbòho rí? Kí ló dé jẹ́ pé láìkẹ́ máa wá kàwáwí ọ̀rọ̀ kẹ́ máa gbọ́? Mo mọ̀ pé ọmọ Yorùbá, kẹ́ bá mi dá lóhùn sí comment section.
Àkókò wá pẹ́ tí ń bá wa bọ̀ ni ẹ tó mọ bí tíṣẹ́ ti dá dé dúró tẹ́ fi sọ pé ẹnìkan ò ní dágbà orílẹ̀-èdè wọn nìkan lọ lẹ́yìn ò bá mọ nǹkan tẹ́ ń ṣe ní kẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí, àwọn tí wọ́n mọ bí tí wọ́n lọ.
Sorry.
Wow, no wonder àwọn bàbá òṣì yẹn ní mímọ́ àwọn bàbá.
Oh, voice note kan tí mo fẹ́ pè é.
Ṣe bẹ́ẹ̀ bá tí bàbá Black Lion sọ fún mi máa ń lò ní tí wọ́n lọ sí wọ́n tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe náà lórí ìkànnì àwa ìyá wa tàjẹ́ ń tẹ̀.
Ẹ máa lọ kó gbé ìdílé wọn lọ́wọ́, wọn fún lẹ́yìn 500. Bàbá Gẹ́gẹ́ ojú olè àgbàyà ní, mo mọ̀ yín dáadáa, olè àgbàyà ní.
Wọ́n ló wà náà tọ́jọ́ ń kọ́ ọ̀kadà tó gba owó ilé àgbáyà ní mo mọ̀ dáadáa wájú ìgbójú lórí burúkú ẹ̀dá ni. Èyí tẹ̀ ń bá yé tẹ̀ ń bá lè Yorùbá jẹ́ ni. Pẹ̀lú gbogbo ọ̀kadà tó jí jí títí tó gbà tó gbà lọ́wọ́ yẹn tí wàá ti sọ́nù ìjọba lẹ́yìn ṣé ni wọn tó máa lọ kó gbé ìdílé wọn lọ́wọ́ wọn fọ léèyàn 500, èèyàn bíi 10 máa kó láyé lọ sí ibùdó àwọn apárọ̀ tó láyé tó ọmọ ṣe burúkú ẹ̀ka wọn máa gba kòtò lórí burúkú ní wọn. Bí ọmọ Yorùbá ò ní kó wá sí tí ó pọ̀ láyé, ayé tí ń ṣe ayé tí ń ṣe owó ojúmọ́ gbogbo yẹn ọmọ àlè bàbá òfò. Mo mọ̀ ẹ́ dáadáa, Black Lion ló sọ̀rọ̀, mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ lórí burúkú aláyé báyìí, kí ló tẹ wá nù kàn ó yẹ kán yọ dànù. Ìwọ lóṣù máa wà ń bẹ̀ wọ́n láyé báyìí lóṣù ṣé ayé ló wá yẹn? Èèyàn mélòó ló fẹ́ gbà mí? Èèyàn kan báwo nígbà tẹ́ pé burúkú lè ṣe kówó jẹ tán, ẹ̀ wọ́n sọ pé èèyàn kò lè dá gbà mí. Wọ́n sọ pé èèyàn kan lè dá ní gbogbo tó ti ṣẹlẹ̀ tí èèyàn kan ló ṣe. Ẹ̀yin bàbá òkú máa dà alága àdánù yìí, ẹ kóra ẹ̀ jẹ lórí burúkú èèyàn, lórí burúkú ẹ̀dá yẹn.
Ẹ wò kọ́ tí Black Lion fi dá bàbá yẹn lóhùn, nítorí pé bàbá kò rí pé bàbá yẹn sọ òtítọ́. Bàbá yẹn ní ṣéyàn kan ló fẹ́ gba kínní kábọ̀ sí bọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá yìí, ìlú òyìnbó lẹ́wà, ẹ máa bọ̀ lé kájọ wá ṣe. Kẹwọ́ tí Black Lion fi dá lóhùn, ṣé ó jọra wọn?
Ìwọ tó sọ̀rọ̀ kẹ́yìn kankankankankan, mo fẹ́ kó wá sílé. Bí ọmọ, mo fẹ́ kó wá sílé. I don't like ìwé kẹ́ẹ̀kan máa sọ̀rọ̀ lórí platform. Ìyàwó ló sọ sí kí ẹnìkan ṣoṣo lè dàgbà country fún yàrá. Ẹ má tàn wá mọ́, ẹ má tàn àwọn ọmọ Yorùbá mọ́. Thank you.
Yorùbá ni mí, Yorùbá nìran mi. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ dáadé wa tí mo gbọ́ lé àtẹ̀jíṣẹ́ yìí, mo rò pé yìí ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ìrìn àjò yìí ni.
Mo jẹ́ pé pé kọ̀ lélẹ̀.
Òní tó ẹni tọ́mọ ẹ̀ ń nà tó tọ́mọ ẹ̀ lọ́mọ ẹ̀ ń nà ọmọ ẹ̀ náà bí mi ọmọ Yorùbá ẹ nígbà tí làágùn jìnnà, ẹ má yọra yín lẹ́nu. Ẹ ti mọ̀ pé àwọn àgbà ilé, àwọn àgbà àwọn eléyìí ò tó lè ṣẹlẹ̀ gbọ́n nǹkan tí bàbá Black Lion sọ pé ọmọ ẹ̀ máa ń nà ní tó ẹni tọ́mọ ẹ̀ ń nà tó tọ́mọ ẹ̀ lọ́mọ ẹ̀ ń nà ọmọ ẹ̀ náà ti mọ̀ páyé bàbá òun ti bàjẹ́ ló fà á. Kò dẹ̀ fẹ́ kí bàbá yẹn ba ayé tòun jẹ́ ló ṣe ń nà bàbá yẹn pé next time tó bá táyé wá, má tún máa kọ́ wa ní kọ̀kúkọ̀ tó ń kọ́ wa yìí. Nígbà tágbàlagbà at his age, torí ẹni tó sọ̀rọ̀ bí mo ṣe wo age àti máa wọ 65. Ẹni tó sọ̀rọ̀ àti máa wọ at his age, kó má mọ nǹkan tó kàn. Àgbàlagbà for that matter, kó má mọ nǹkan tó kàn. Ìyà tó ń jẹbọ̀ láti gbé owó ọ̀tọ̀ ti bí ẹ up till now, ẹnìkan wá dìde wípé ká bọ́ nínú ìyà yẹn, kó kí òmìnira kó dé, káwa náà máa jẹ̀gbádùn tí gbogbo àwọn orílẹ̀-èdè tó ti dòmìnira tí wọ́n ń jẹ. Ẹnìkan wá sọ pé sẹ́nìkan ló lè gba orílẹ̀-èdè Yorùbá, sẹ́nìkan lè dàgbà nation. Irú wọn tó ń tó wáyé tó di gba gbòsí, irú wọn náà máa fi kó gbó lọ. I'm telling you, because wọn ní nǹkan kan ẹnu òṣìṣẹ́ ní tó ń dọ́ tó wọn máa dọ́ kiri orí platform náà nìyẹn. Wọ́n tún ti dé, wọ́n tún ti fẹ́ máa, wọ́n ti fẹ́ máa ba gbogbo nǹkan jẹ́ bọ́ ṣe ba yé ara wọn jẹ́. Àbẹ́ẹ̀gbọ́ so ẹ ní láti yọra yín lẹ́nu nígbà àwọn èèyàn báyìí ò ní gèsì. Ẹ nígbà tí yọra yín lẹ́nu pé bí àwọn ẹ wá ti mọ̀ pé àwọn cabinet àwọn aṣáájú àná ara wọn rèé, ara àwọn cabinet wọn tó ń rán jáde pé yá, ẹ máa lọ sáà ní wọn, ẹ lọ máa disturb wọn, ẹ lọ máa distract wọn, ara wọn lélẹ́yìí pé ẹnìkan ò ṣé wọ́n sọ fún ẹ pé ìyá nìkan ló dàgbà orílẹ̀-èdè olóde òṣì. Ọjọ́ jẹ́ lọ kàwé, lọ sí ECOWAS, wọ́n ṣàlàyé fún ẹ bó ṣe jẹ́. Lọ sí ECOWAS, bàbá tó sọ̀rọ̀ yìí, lọ sí ECOWAS, wọ́n ṣàlàyé fún ẹ bó ṣe jẹ́. Ó sọ pé ẹnìkan ò lè dá orílẹ̀-èdè. Ẹ wo, ẹ má jà yọra lẹ́nu lórí ilé.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán kí gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa. Irú bàbá wo lélẹ̀ tó ń sọ̀sọ̀kúsọ? Ṣé bàbá yìí gbádùn ṣá? Kí lẹ wá ń ṣe nínú kan nìyí ẹ?
Torí pé yóò bá wọn sọ tọrọ.
Ìlú fún yín ni. Ó dà pé gbádùn ṣá, because ẹ bá gbádùn ẹ̀ ní máa sọ orú nǹkan tẹ̀ ń sọ nínú kan nìyí.
Kí ni nǹkan tí bàbá yìí sọ? Bàbá yìí ní ẹ̀yin tẹ́ já síwájú wa yìí, ẹ yé tàn wá mọ́, ẹ máa bọ̀ lé kẹwàá kẹwàá lìdí wa. Ó tán o, ni wọ́n ní kó mórí wá, kó mọ́ ń wá o.
Tí ẹnìkan ò bá lè dàgbàdo, ẹ̀yin ò lè bọ́ta pẹ̀lú gbogbo ike kí gbogbo àwọn èèyàn jáde kọ́kọ́ gbàgbé wọlé. Ẹ̀rí pé ẹ̀yin kò gbádùn. Ẹ̀rí pé gbádùn. So èèyàn, ṣé gbogbo ìlú ló máa kóra jọ tó máa ní ó yẹ ẹja lọ ṣiṣẹ́ ìlú bí báyìí, kó lọ sí UN? Ṣèbéyàn kan ló máa lọ rìnrìn yẹn, ẹnìkan yẹn ló dẹ̀ rìnrìn yẹn, ó dẹ́ kó gbogbo wa papọ̀ tó yẹ ẹja jọ máa ṣe. Kí ló dé tẹ̀yìn ò pẹ̀lú gbogbo àwọn tó jọ ń ṣe yẹn?
Ẹ̀yin bàbá àgbà yìí, onísọkúsọ yìí, nonsense. Irú bàbá burúkú wo lélẹ̀? Kí lélẹ̀ ṣe inú kan yìí lẹ́ẹ̀pẹ́ máa jáde ń sìn.
Torí pé bàbá yẹn sọ reality fún wọn, kí ni bàbá yẹn ṣe inú kan yìí? Báwo lèèyàn ṣe máa rò tọrọ tí ò ní lè sọ? Ó mà ṣe o.
Wow, no wonder. Àwọn bàbá òṣì yẹn ni mí mọ àwọn bàbá gẹ́gẹ́ ojú. Thank God pé Black Lion, ẹ ti get irú wọn. Àwa wípé ẹ máa sọ ọ̀rọ̀ Black Lion láì dá. Ẹ mọ̀ pé bàbá yẹn ti mọ every one of you. Black Lion ti mọ gbogbo yín pátá, wọ́n ti mọ gbogbo yín. Àwa wípé ẹ máa bà Black Lion jẹ́. Ẹni tó ti mọ gbogbo yín, tó ti mọ ìranù tí gbogbo yín ṣe kiri.
Ẹ wojú ṣáájú eye service.
Èmi ò mọ̀ pé bàbá gẹ́gẹ́ ojú ni ó pèrè ń bàbá Orísun, Orísun ìyà tó ń sun sínú yàrá ẹ̀, torí ẹ̀ pé tó ń gbá gbogbo ọmọ Yorùbá, tó ń gbá gbogbo ọmọ Yorùbá. Táwọn lóun rí vision kan, òun rí kinní kan tó ń rírọ́ kiri. Bàbá òṣì, àwọn bàbá kí bàbá Nàìjíríà dẹ̀ rọ́ lọ́rùn, ó dẹ̀ wà ń bẹ̀, kò fẹ́ kó kílẹ̀ Yorùbá dúró. Mi mọ̀ pé bàbá gẹ́gẹ́ ojú ìyá tó máa ń parọ́ òṣì kiri yẹn ni. Àwọn tó ti mọ gbogbo yín, wọ́n ti mọ̀ yín. Ibi tẹ́ bá wà, wọ́n ti mọ̀ yín. Ẹ dẹ̀ ti mọ̀ pé wọ́n mọ̀ yín, ẹ wá máa bà ẹni tó mọ̀ yín yẹn jẹ́. Ẹ̀yin onísọkúsọ, onítùkùtù. Mo rí kó ti yọ rẹ̀.
Ìyá mi, àdúrà ti ṣe lórí Kóìkì, kò ní bí bá ti ṣe, kò ní.
Ó ní bàbá olórí burúkú kan náà tó ṣépè fún Kóìkì. Màá pe phone number bàbá yẹn nísìnyí, kẹyìn abiyamọ ayé, kẹ bá mi rọ̀jò èpè lé bàbá yẹn lórí. Kí kọ́kọ́ play nǹkan tó sọ nípa Kóìkì náà.
Ìyá mi, àdúrà ti ṣe lórí Kóìkì, kò ní bí bá ti ṣe, kò ní lọ́nà gbígbà. Fọ́tò ìyá aláìyá ẹ̀ ló ń sun nínà ẹ̀ẹ́dì kan tó máa ṣẹlẹ̀ sí Kóìkì. Tí Kóìkì bá gorí ilẹ̀, tó bá tẹ̀lé ilẹ̀, burúkú máa ṣẹlẹ̀ sí tìǹtìǹ, ti ìyá, ti bàbá, ti ẹbí ẹ̀. Kò ní rí bá ti ṣe, kò ní rí ọ̀nà gbígbà. Èyí ní Tuesday, ọjọ́ mi yóò ní bá Kóìkì lára mu, ó máa sìnà títí dọjọ́ ayé ẹ̀. Kò ní rí bá ti ṣe, kò ní rí ọ̀nà gbígbà.
Ṣé ń gbọ́?
Gbogbo fọ́tò tó ń tù yẹn, wọ́n Ìyá, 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 ìyá láyà ẹ̀, gbogbo ẹbí ẹ̀ máa parẹ́ tìǹtìǹ.
Ẹ bá mi tẹ back to sender.
À Kóìkì ò ní rí bá ti ṣe, kò ní rí ọ̀nà gbígbà o.
Bàbá tó ń sọ̀rọ̀ ni wọ́n pè ní Prince Daniel.
À ayé ẹ̀ máa parẹ́ tìǹtìǹ.
Prince Daniel, kẹ máa kọ́ síbẹ̀, kẹ máa bá mi bu èpè fún Prince Daniel.
Ebi máa pa ẹ́ kú ni, Kóìkì.
Ọmọọba Prince Daniel.
Gbogbo ọ̀nà tó bá ń gbé gbà, òní rí bá ti ṣe, òní lọ́nà gbé gbà o.
Fọ́tò máa yẹn ni.
Ayé ẹ̀ máa parẹ́ tìǹtìǹ.
Fọ́tò máa yẹn rèé o.
Búburú ló máa
Prince Daniel ọmọọba lórúkọ ẹ̀.
Òní rí bá ti ṣe, òní rí ọ̀nà
Prince Daniel ọmọọba.
Ọlọ́jọ́ ẹ̀mí yóò ní jẹ́ kó dáa fún ẹ o. Tó bá di lọ́sàn-án, ọ̀sán ò ní dáa fún ẹ o. Tó bá di lálẹ́, ó máa ṣìyàn fún ẹni, Kóìkì o, torí ọmọ àlè ni ẹ́.
Fóònù nọ́mbà ẹ̀ rèé.
Ìyá máa jẹ́ pẹ̀lú ọjọ́ ayé Òní rí bá ti ṣe, òní rí ọ̀nà gbégbá o.
Fóònù nọ́mbà UK ló lò.
Àṣẹ.
Màá pè fún yín dábàá rí dáadáa.
Àṣẹ. Àṣẹ lọ́wọ́ Olódùmarè, bó ṣe máa rí fún ẹ nìyẹn lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgbà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ọlọ́run Kérúbù, Ọlọ́run Séráfù, ó ti di àṣẹ sí àdúrà yìí o. Ọlọ́run Celestial, olú ìjọ mímọ́, ó fi àṣẹ sínú àdúrà yìí o. Ọlọ́run ìṣẹ̀dáyé, ó fi àṣẹ sínú àdúrà yìí o. Òní rí bá ti ṣe, òní rí ọ̀nà gbégbá Kóìkì Kóìkì.
Kóìkì ni bàbá yìí ṣépè fún just because Kóìkì ń sòtítọ́ ọ̀rọ̀. Korúkọ àbá tó ṣe voice note yìí ni Prince Daniel ọmọọba. Fóònù nọ́mbà bàbá yìí, ẹ kẹ máa bá mi pe bàbá yìí, kẹ máa bá mi bu èpè fún. Ẹ máa pè é, kẹ máa ṣépè fún, kẹ máa ṣe voice note, kẹ máa jù ú sí, kẹ lè máa comment èpè fún torí kó máa wo show yìí. Fóònù nọ́mbà ẹ ní +44 7415367018, +44 7415367018. Fóònù nọ́mbà bàbá olórí burúkú yẹn nìyẹn tó gbé Kóìkì ṣépè.
Ẹ wọ àwọn èpè kàbìtìkàbìtì tí bàbá yìí ṣe tàbádẹ̀ bí ó máa ná òun. Oh my God! Ṣe rí àmì rí jù báyìí lọ. Kẹ watch out fún next program. Once again, fẹ́yìn tó bá wà fúngbà àkọ́kọ́, kẹ má gbàgbé láti bá wa lọ sí YouTube channel wa, kẹ comment, kẹ like, kẹ subscribe, kí ẹ dẹ̀ bá wa pín fún, kẹ dẹ̀ bá wa recommend ẹ̀ fáwọn loved ones yín. Kẹ má gbàgbé, ẹ lè pè wá fún advert tàbí kẹ lè pè wá láti fún wa ní information. Ẹ má gbàgbé láti support wa pẹ̀lú super sticker, super chat, tàbí tẹ bá fẹ́ support wa voluntarily náà, ó wà available. Tẹ bá wo ìsàlẹ̀, kẹrí bí mo ṣe pin comment yẹn, gbogbo nǹkan tí ẹ lè nídùú, account number wa ní phone number wa ní everything wa, ó wà níbẹ̀. Kẹ́ pè wá sórí 08176034216. God bless you all. Ẹ kẹ̀kẹ́ ṣáàdúpẹ́ o. Yorùbá Nation, no going back. Ẹ ṣé.